Nigeria see what has happened.
Ká má gbàdúrà wípé bàbá ń lọ, bàbá ń bọ̀, ká má pàdé wàhálà ìdààmú títí tí 2024 yóò fi dé. Òṣèré orí ìtàgé kan tó tún jẹ́ gbajúgbajà, tó sì tún jẹ́ adarí eré sinimá àgbéléwò, Azeez Ọlọ́ládé Ìjàdùadé, la máa gbọ́ ròyìn wípé àṣìta àbọ̀n màbà ní ìlú Ìpẹ̀rù ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé ọlọ́pàá kan ló ṣàdédé yìnbọn ọ̀hún tí ìbọn náà sì bá ní dèdè ọwọ́ ọrùn. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní kété tí ìbọn náà bá Azeez Ọlọ́ládé Ìjàdùadé, wọ́n gbé ire ilé ìwòsàn Babcock University Teaching Hospital. Ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé náà tó jẹ́ ti sinimá àgbéléwò, Abíọ́dún Adébánjọ, ó fi sórí ẹ̀rọ Instagram rẹ̀ wípé káwọn ọmọ Nàìjíríà tètè gbé ìgbésẹ̀ kí wọ́n sì ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú nọ́mbà iléeṣẹ́ ọlọ́pàá, àgàgà tí ọ̀gá yọ́yán fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti alukoro iléeṣẹ́ ọlọ́pàá bákan náà. Débẹ̀ dìrẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé Azeez rè ilé ìwòsàn àmọ́ pẹ̀lú èsì
tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá
ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Odùtọ́lá, ló pé àṣìta ìbọn owó ní ìbọn náà. Wọ́n pé tẹ́ ẹ̀ bá gbàgbé, Ìpẹ̀rù Rẹ́mọ ní Azeez Ìjàdùadé ni wọ́n ti ń ya sinimá tuntun kan kó di pé ìbọn ọ̀hún bá ó wá jẹ́ kó di mímọ̀ wípé ọlọ́pàá èyí tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ilé-iṣẹ́ kan tí wọ́n ń pè ní Bramajad Company Limited tí ń bẹ ní ìlú Ògèrè Rẹ́mọ ni ó yin àṣìta ìbọn náà láì mọ̀ọ́mọ̀ o. Ó pé èyí ló wáyé ní àkókò tí iléeṣẹ́ Bramajad náà tí wọ́n ń ṣe ayẹyẹ ìkẹyìn ọdún fáwọn òṣìṣẹ́ wọn. Ó pé àmọ́ àṣìta ọ̀hún jáde, ó sì bá Ìjàdùadé lóòótọ́, àmọ́ ó pé àwọn dúpẹ́ wípé ara rẹ̀ ti ń balẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, àkókò tí ìbọn náà tó bá Ìjàdùadé ló jẹ́ pé òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n ń gbìyànjú bẹ́ẹ̀ tí wọ́n ya sinimá kan lọ́wọ́lọ́wọ́. Àmọ́ àkókò yìí gan-an ni iléeṣẹ́ Bramajad náà ń ṣe ayẹyẹ ìkẹyìn ọdún fáwọn òṣìṣẹ́ wọn. Wọ́n pé ìgbà yìí gan-an lọ́lọ́pàá náà tí ó ṣàdédé yin àṣìta ìbọn ọ̀hún. Kọ́lọ́hún ṣàmà ṣàánú wà níbẹ̀ dé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn tó wà níta ni wípé ara Ìjàdùadé Azeez ó ti ń balẹ̀. Ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú fọ́nrán tó wà lóde òun náà láti rí Ọdúnládé Adékọ́lá níbi tó ti ń pe ara Ìjàdùadé ó ti balẹ̀. Bákan náà láti tún rí ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé tóun náà kọ́kọ́ pariwo síta, ìyẹn Abíọ́dún Adébánjọ, tó sì dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà wípé òótọ́ ni ara rẹ̀ ti ń balẹ̀, ìbọn tó bá ní ọwọ́ ọrùn làgbọ́ wípé gbogbo ẹ̀ ti wálẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Lódùmarè, wàhálà kò kún ní jẹ́ tiwa kí 2024 ó tó dé o. À ń gbà ládùúrà wípé àlàáfíà tó dáa ni yóò bá Azeez Ìjàdùadé.
Ojú olè ooo. When you see God, no, if you kill am come, if you kill am, if you kill am come, bastard man, fuck you, fuck your ass, bastard, God go punish you. Oh. Ẹgbẹ́ ọlẹ́ jọ, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ ọlẹ́, ẹgbẹ́ ọlẹ́, mélòó ló ju ètì? Na you shoot am, dey gather dey. Ah, na you shoot am, dey gather. Ẹ fẹ́ pààyàn ni, ẹ fẹ́ pààyàn ni, ẹ fẹ́ pààyàn ni, ẹ fẹ́ pààyàn ni.
I don't want to see anybody's face. Nigeria see what has happened to our people.
It's good. It's good. It's good. It's good. It's good. It's good.
Don't talk. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Just be there. Má sọ̀rọ̀.
This is the person tọ́jọ́ wà, ẹni tọ́jọ́ wà rẹ tó máa provide, ẹni tó yìnbọn ni. Good.
Fún ọ náà live video pé sójú ẹ̀.
Ẹni tó yìnbọn yẹn àkànfẹ́.
Ẹ tọ́jọ́ wà rè gbé sójú ẹ̀ àròjú ẹ̀. Súnmọ́, súnmọ́.
Àlọ́ nǹkan ló yìnbọn, ẹ̀yin guys, ẹ calm down. Ya yẹ nǹkan ló yìnbọn, ìkejì ẹ̀ ó máa provide yẹ, ìkejì ẹ̀ ni ó mọ ibi tó ń gbé. Ẹ calm down.
Abe, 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 yeah, listen. Abe, listen to me, yeah. Abe,
Yeah. Mo ń gbọ́ ẹ, mo wà pẹ̀lú ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
I don't have any problem with the policemen that shot him. The only picture I want to be seeing on this live is
We give glory to God. We give glory to God. We give glory to We give glory to God.
He's live. He's alive. Alive.
We give glory to God.
Thank you, Thank you, Jesus.
We give glory to God. We give glory to God.
Thank you, Jesus.
Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ. Thank God.
Thank God, thank God. Olúwa ṣé, Olúwa ṣé. Congratulations, my brother. Congratulations, congratulations. O ò ní kú, o ò ní kú. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kí ibi tó wà níwájú, gbogbo ibi tó kù lọ́dún tó fẹ́ lò láyé, ó máa rí kọjá ẹ̀, ó máa rí kọjá ẹ̀. Ògo ẹ̀ á pọ̀ sí i, ọlẹ́ á pọ̀ sí i, ìràwọ̀ ẹ̀ á pọ̀ sí i. O ò ní wọ̀ ọ̀kùn, ògo ẹ̀ ò ní wọ̀ ọ̀kùn, o ò ní kú lójijì, o ò ní kú lójijì. Eléyìí tó ṣẹlẹ̀, wàá fi dàgbà, wàá darúgbó, wàá dàgbà, wàá darúgbó. Àní ríbi lórúkọ Jésù lórí ẹnikẹ́ni ní industry, àní ríbi lórúkọ Jésù, àní ríbi mọ́ lórúkọ Jésù. Congratulations, my brother. O kú oríire náà, o kú oríire. I just have to do this fún àwọn èèyàn wa láti mọ̀ wípé a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni mo ṣe láà gbọ́dọ̀ ṣe lé bẹ́ẹ̀ ni. Congratulations, my.
Okay. Ẹ káàárọ̀, ẹ káàsán, ó depend lórí time tó bá ti ń wò wá. Orúkọ mi l'Abíọ́dún Adébánjọ. I'm the producer of the movie, and this is Yinka Smart, this is Abibala, and this is Femi. Azeez happens to be the director on this set, and for so many reasons, we are not happy we are here today. But let's give glory to God. We just want to tell the world that Azeez is okay. He's stabilized now. He's under treatment, as you can see at Babcock Hospital here in Ilesha. So I just want to tell the world that Azeez is okay. We don't need any help for now. We don't need any donation for now. The assistant commissioner has been here. Our president, Mr. Latin, has been here. A lot of our colleagues, Debbie Shokoya, a lot of our colleagues are here. So I want to tell you, I want to assure the world that he's okay. Everything is under control. If we need anything or we want to pass through, we want to pass any information to people, we will come ourselves and tell you. Thank you.
Thank you.
So, well, good morning, everyone. Thank you for your concern since yesterday night on Azeez Ijaduade. We are here at Babcock Teaching Hospital. He's ill, he's healthy, it's responding to treatment very, very quickly. And this is the commander of the Mopo